Yorùbá bọ̀, wọ́n ní gbogbo ẹni tó ṣòwò kọ́ ní jèrè, gbogbo ẹni tó jèrè kọ́ ní lálùbáríkà, bẹ́ẹ̀ gbogbo ẹni tó sì lálùbáríkà kọ́ ńlálùbáríkà ń bá dalẹ̀. Àdúrà wa iléeṣẹ́ Yorùbá Tòótọ́ ni pé gbogbo wa ká ṣòwò, ká jèrè, ká ní àlùbáríkà, kí àlùbáríkà kó bá wa dalẹ̀. Èyí ni kókó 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 ìwé ìròyìn Yorùbá Tòótọ́, agbẹnusọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, lẹ́ni ọjọ́ 8 oṣù kejì ọdún 2021. Èdè àwọn Fúlàní mú àwọn àgbà Yorùbá tán pọ̀. Ìgbòho àti ọba Ìṣẹ́lú tú àṣírí Ọ̀ọ̀ni ni Aláàfin Ọ̀yọ́ bá fẹ́ gbé ìgbésẹ̀ ńlá o. Àṣírí ńlá, Ọbásanjọ́ sọ̀rọ̀ lórí awuyewuye ikú Buhari, ó sòótọ́ tó wà níbẹ̀. Ó ti ṣẹlẹ̀. Fúnkẹ́ Akíndélé tú àṣírí ìdí tó fi fẹ́ JJC Skill. Ó ní tóun ò bá fẹ́, òun kò lè rí ọkọ mi ìfẹ́ mọ́ láyé. Ọdún o, ẹgbẹ́ APC gba agbára ńlá lọ́wọ́ Tinubu. Wọ́n gba gbogbo orúkọ ọmọ ẹgbẹ́ kúrò lọ́wọ́ rẹ̀ ní bàbá bá wọlé. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Kókó Yorùbá Tòótọ́ ló sọ bẹ́ẹ̀. Erinwo àjànàkú sùn bí òkè. Ẹgbọ́ àṣírí ikú tó pa ọba Ìkìrun. Òde àríyá ni kábíyèsí lọ dáràn. Ó ga o, ó fẹ́ ga tó bí ògbó bíi 15. Eléyìí ga pọ̀ jù. Àwọn Fúlàní dá àbẹ́ẹ̀rí nǹkan. Àwọn Fúlàní dá ìpàdé àwọn àgbà Yorùbá rú n'Ìbàdàn. Wọ́n ló lọ́wọ́ àwọn Yorùbá kan nínú. Ṣé lóòótọ́ ni? Ó tún wá ga jù, eléyìí ga pọ̀. Sir Shina Peters joyè bíṣọ̀bù nínú ìjọ Kérúbù. Wọ́n lẹ̀mí Ọlọ́run ló yàn án fáwọn. Ṣé lóòótọ́ ni? Kókó kòkòkòkò ìwé Yorùbá Tòótọ́ ló sọ bẹ́ẹ̀. Fúlàní fipá bọ́mọge sùn lákùrẹ́, ó tún yọ ojú rẹ̀ dànù. Èèmọ̀ wọ̀lú tán po. Yorùbá ẹ̀sìn fúnra. Wàhálà dé, ìjà bẹ́ sílẹ̀ láàrin Wàsíù Àyìndé àti Sunday Ìgbòho. Dami ọmọ K1 ló dá a sílẹ̀. Ọ̀dádá wà ló yẹ ká máa pè é. Yéè! Táyọ̀ pokùnso nílé Ìṣà lásìkò tíyàwó rẹ̀ wà nú oyún. Àbẹ́rù ìbárun àbíbẹ̀fà ní ń bẹ Táyọ̀. Àní rí wàhálà, Ọlọ́run bá tẹ sáfẹ́fẹ́ rí yín tó bá tẹ́ra ẹ̀ sáfẹ́fẹ́ rí. Wàhálà lọ́sùn o, ìlú Ìlobù àti Ẹ̀rìn Ọ̀ṣun dojú ìjà kọra wọn. Ọ̀pọ̀ èèyàn ló farapa yánnayànna yánnayànna. Kọ́lọ̀mbà dẹ́kun ìwà burúkú lẹ̀ Yorùbá wa yìí. Kàyéfì, wọ́n jí fóònù ìyálòde ilẹ̀ Yorùbá lábẹ́òkúta o, níbi tí màmá ti ń ya fọ́tò. Wọn alágbà náà ń ṣòro bí èwe, àmọ́ àtọmọdé àtàgbà náà ló lè ya fọ́tò. Àwọn olóhùn kígbe ìkẹjà bá wí. Kọ́kọ́kọ́kọ́kọ́ Yorùbá Tòótọ́, agbẹnusọ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, ńlọ ní kókó lọ́wọ́. Tọ̀sẹ̀ yìí tún ti jáde o, 100 náírà péré ni. Tètè lọ mú tiẹ̀ kó tó tán. Odidi ọ̀sẹ̀ kan lẹ́yìn ká tẹ́ẹ̀mọ̀ kẹ́kọ̀ọ́ tẹ́ẹ̀mọ̀ ayọ̀ ò ní jìnnà sílé yín títí dọjọ́ 8 tá a tún mọ pàdé lórí kókó yìí. Èmi tí ń tòótọ́, ire o.
100 náírà láǹtà ìwé 100 naira péré.